Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá lónìí ọjọ́ ajé. Ẹ ní gbogbo ibi tí ẹ̀rọ wa tó dé orílẹ̀-èdè Nàìjíríà ní òkè òkun káàkiri ni. A kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé. Ẹ̀rí ìgbádùn òpin ọ̀sẹ̀ yẹn lágbára. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Lédùmarè, gbogbo àbá ìlànà arájé jẹun.
Àṣẹ.
Èmi àti Ají Posh, Ajífowó Posh.
Ajífowókẹ́. Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níbi tí ẹ ti ń gbọ́ wa lónìí ọjọ́ ajé. Ọláìtàn Ajífowókẹ́ sọ wípé láṣẹ Èdùmàrè, gbogbo wa la máa rí tajé ṣe o, a máa rí tajé ṣe láṣẹ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní pé lọ́rọ̀ lẹ́yìn owó, owó náà tán ni. Kí nìkan tó mú owó wọlé? Ọ̀rọ̀ ajé náà ni. Ò bá jẹ́ pé òun ṣiṣẹ́ pẹ̀lú èèyàn tó ń gba salary, tó ń gba owó oṣù, tàbí pé ìwọ gan ló ní ilé iṣẹ́ ara ẹ̀, àbọ̀nbàjọba ṣiṣẹ́, ohun tó ṣe pàtàkì ńbẹ̀ ni pé ká jẹ́ olóòótọ́ ní gbogbo nǹkan tí a bá ń ṣe. Ẹ má jẹ́ káyé máa fojú kòkòrò lọ́ni lọ́wọ́ gbà, bóyá ẹni tó wá bá ń rajà, ká mú ṣéǹjì mọ́ wá, ká fẹ́ fà ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí lẹ́sẹ̀ǹjì mọ́ ká mú kúrò lọ́rọ̀ wa.
Àbí bóyá ẹni yẹn ó gbàgbé change tó yẹ kí wọ́n rán létí pé change yín, iye báyìí ló yẹ kẹ́ gbà, iye báyìí. Àwọn ìlú mi á rò pé opportunity ní fáwọn.
Opportunity ní fáwọn. Ẹlòmíì kẹrẹ bá wọ ọkọ̀, inú mọ́tò ló wà ní, ẹ bá ti fún wọn ní change, ọgbọ́n bí kọ̀ǹdọ́tọ̀ ṣe máa gbé change ẹ̀ sá lọ, òun ló ń wá, kò ṣàgbàgbé ẹ̀, òun làdúrà wọn. Ẹlòmíràn tó bá dẹ̀ wọnú mọ́tò kẹrẹ, á máa pẹ́ Ọlọ́run ní jẹ́ kí kọ̀ǹdọ́tọ̀ Ọlọ́run ní jẹ́ rántí.
tó béèrè owó.
Ọlọ́run dẹ̀ ti wá mú wọn sí mọ́tò ṣekélé ṣekélé ni à ń lò ní ìpínlẹ̀ Èkó láwọn agbègbè kan. Ibi tó dẹ̀ tóbi náà, kó tó wọ mọ́tò tìjọba, ẹnu ọ̀nà ló ti máa fi káàdì ẹ wọlé. Kò sọ̀rọ̀ pé kó gbàdúrà, kó gbàdúrà, kó gbàgbé ṣéǹjì. Ọmọ òlù ò tiẹ̀ fi bẹ́ẹ̀ wọ́pọ̀ pẹ́ tí mo ti rí mọ́lù, àbí ṣé mọ́lù ẹ̀ ṣì wà ń pínlẹ̀ Èkó ṣá?
Mólù ẹ̀ yìí wà ń pínlẹ̀ Èkó, because ní ọ̀sẹ̀ tó kọjá, èèyàn mi kan tó súnmọ́ mi ó sọ fún mi pé mólù ẹ̀ lòun bá wá. Mo ní so mólù ẹ̀ yìí wà ní ìpínlẹ̀ Èkó? Àwọn ní ó wà bọ̀, kò kọ́ mọ̀ mọ́.
Kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ mọ́. Ìta ń pè ní pé mega city, Lagos State. Lagos State leads while other states follow. Àwọn ni aṣíwájú, àwọn ìpínlẹ̀ yòókù wọn ń tẹ̀lé. Èrò pọ̀ lẹ́kọ̀ọ́, ẹja fìyẹn lẹ̀.
Àmùdẹ̀lẹ̀kọ́.
Àmùlẹ̀kọ́.
Kò lè gbẹ.
Kò lè gbẹ, àgbọ̀n ọ̀gbọ́n ọ̀gbẹ, àgbọ̀n ọ̀gbọ́n tán ni. Ẹ á ní kí àkọ́kọ́ fìyẹn ká fi gbára, ká fi dára wa lára yá. Ẹ bàbá wa nǹkan fìdílé, nítorí pé níta fẹ́ gbéyẹ̀wò lónìí, kò sẹ́ni tí ó kan ẹlòmíà máa tara ni pé a ó ga o, kinní kan ìgbà eléyìí lọ nílùú. Ẹ oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ ṣẹlẹ̀ ló ti ṣẹlẹ̀ ní òpin ọ̀sẹ̀. Ẹ á ní pé ìṣẹ̀lẹ̀ tó dára náà ni kó máa ṣẹlẹ̀ sáì agboolé wa, nítorí pé ibi tẹ́lẹ̀kùn ti ń sunkún, aláyọ̀ ti ń yọ̀. Ìwé mọ́lẹ̀ tún fìdí ẹ̀ múlẹ̀ pé tábàárẹ̀ni tó ń yọ̀, ká bá yọ̀, tábàárẹ̀ni tó ń sunkún, ká bá sunkún. Wọ́n tún ní pé ibi tá a ti lè kẹ́kọ̀ọ́ tó dára jù òun níbi tí wọ́n ti ń ṣe ìsìnkú, nítorí pé ìwọ náà máa wò pé ìjọ kẹ̀mí náà máa dùdà báyìí. Ẹni tí ó ń gbé èèyàn, ó máa dẹni tí wọ́n ń gbé. Ẹni tí ó ń walẹ̀, bọ́n ṣe fẹ́ sìnkú, wọ́n á ṣe tiẹ̀ náà bákan náà. Ní tó túmọ̀ sí pé àwáyé ikú kan ò sí, gbogbo wa pátápátá làdágbádá ikú. Ẹ mo mọ̀ ọ́n ṣe, kò sẹ́ni tó lè ṣe tó mi, kò sẹ́ni tó mọ̀ ṣe jù mí lọ, kò sí fọ́ọ̀mù kankan níbì kankan. There's nothing like Superman. Ọlọ́run ni super ẹ tó wà lẹ́yìn ènìyàn tẹ́ fi ń pè ní Superman. Kò sí fọ́ọ̀mù ọkùnrin kan, èèyàn kan kò lè ṣiṣẹ́ èèyàn mẹ́rin. Wọ́n tẹ̀ ń sọ pé four tó ń sọ kì í ṣe four ẹ̀rin, four aṣíwájú ni. Ṣùgbọ́n a ti fi òfin, a ti fi àṣà gbé débi pé èèyàn kan ò lè ṣiṣẹ́ èèyàn mẹ́rin. Ìyẹn ní títì.
Ẹni tó bá tiẹ̀ gbìyànjú láti ṣe, ara ẹ̀ á sọ fún.
Ara sọ fún, ara kìlọ̀ fún, ara rò fún.
Òpin ọ̀sẹ̀ gẹ́gẹ́ mo ṣe dágbére lọ́jọ́ Friday, èmi Adéjọkẹ́ yín, mo níjọ́ Friday mi níbi kankan tí mo lọ.
Ju Shout of Joy náà lọ.
Pàápàá jù, yes, Saturday, Friday yẹn kò dẹrùn. Òjò rọ̀, ó rọ̀ yàtì nípínlẹ̀ Èkó, ó rọ̀ yàtì. Tẹ bá rí àwọn èèyàn ńgbà tá a jáde níbi iṣẹ́, ẹni tó bá mọ ibi tó ń pè ní bágà, àwọn èèyàn ń tú bí omi bọ̀ báyìí ní wọ́wọ́wọ́. Wọ́n tò ó kọjá bọ́ńpà tó bọ́ńpà. Abánágbọ̀nà ó ń fà ní ilé ẹ̀gúsí àtọ̀gbọ̀nà ni ó dájú ṣáká ni orí ìdúró náà wà. Wọn lómi ya sí títì. Tá a bá débi bẹ̀, à á sọ, ó wà lára nǹkan tá a máa sọ díẹ̀ lórí ètò.
Yàtọ̀ síbẹ̀ yẹn gan Ní ilé epo, wọ́n ní Ọlọ́run ló yọ èèyàn kan bọ̀, ó jáwọ́ sómi.
Wọ́n dẹ̀ rí gbé jáde.
Bọ̀ wọ́n rí gbé jáde.
Kò rí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ gbogbo àwọn kùdẹ̀kùdíẹ̀ náà, tó bá tàkókò, à sọ díẹ̀ nípa ẹ̀ gbogbo, torí ìkìlọ̀ lọ́pọ̀lọpọ̀ ló ti jáde, ló ti lọ, pàápàá jùlọ àwọn tó ń wo bójú ọjọ́ ṣe rí kinní kan. Wọ́n ní à gbogbo oṣù September lòjò fi máa rọ̀.
Ló máa fi rọ̀.
Ọ̀tọ́ á dùn
So ká mọ nírètí kójó yìí máa rọ̀ lẹ́ni iná.
Tó máa rọ̀ lẹ́ni náà ní ayẹ wọn ló máa fi rọ̀, pàápàá jùlọ ètò ìpínlẹ̀ Èkó. Èmi ò wá mọ tàwọn ìpínlẹ̀ mi, ṣùgbọ́n mo mọ̀ pé ń tà gbọ́ òun nìyẹn. Ẹ kó ní kálukú wa ká wá ṣe pẹ̀lẹ́kùtù. Àwọn ìjọba ń gbìyànjú, káwa náà kún ìjọba lọ́wọ́.
Ká sì má da ìdọ̀tí sójú pópó.
Bẹ́ẹ̀ ni, nítorí ẹ ẹrú tẹ̀ dá sí títì náà ló fà tíjọ́ Friday.
Friday.
Ìjọ Saturday, ah, ohun tí ojú mi rí, ẹ pé àwọn wákàtí 2 náà níṣẹ́ mi níbi tí mo ti lọ ṣe àtótónu atọ́kùn kiri, wákàtí 2 ni, ṣùgbọ́n ó gan tí ọ tẹ́ bá Àwọn ọ̀nà yẹ pé irú party bẹ́ẹ̀ yẹn, kí n lọ áńkọ̀rù party bẹ́ẹ̀ ló máa ń dùn mọ́ mi jù.
Ó lé ńlẹ̀. Tó tiẹ̀ ti ní time pé ìgbà báyìí sígbà báyìí.
Inú ilé náà tẹ̀mí sọ fún wọn ni wọ́n sọ pé kò ju abala ṣe ẹ̀rí tá a bá sọ pé kí wọ́n fi àkókò sí nǹkan, wọn yẹ àkókò, wọn sọ pé African time àbí Jesus time, kò sí yẹn bẹ́ẹ̀. Àkókò tó náà máa ṣe òun náà ṣe ní ṣókí ni bọ́lá yẹn ṣe náà. Tá a bá sọ yìí pé social distancing, wọ́n dúró lórí ẹ̀, wọ́n ṣe ní ìwọ̀ntúnwọ̀nsì, oníkálukú ló jẹ lọ inú ilé náà tó ṣókí ni inú ilé náà, hall náà lò, hall yóò tóbi jù.
Ó wà.
Wọ́n dẹ̀ fààyè pé wà tá a wà ń bẹ̀, mi ìrò báyà ju 50 lọ tá a wà ń bẹ̀. Ẹni rọra ṣe ní ṣókí.
Ṣókí. Ṣókí lọbẹ̀ oge.
Ó dẹ̀ tẹ́ gbogbo ó tẹ́ gbogbo àlejò ẹ̀ lọ́rùn. Kò sí pé gbogbo àwọn kinní kan, kò sí yẹn bẹ̀. Ṣé wàá nígbà tó di ọjọ́ Sunday, ah, nínú ilé ìjọsìn mi, mo sọ fáwọn èèyàn pé ìjọ èṣù laná.
Ó laná.
Ó laná, èṣù laná.
Látàrí ìyìn.
Ah, látàrí ìyìn ni Shout of Joy ó laná. Ṣé rí gbogbo ẹ̀yin ilé ìjọsìn pátápátá, à ń fi àkókò yìí a fi ń kàn sí yín. Ẹ gbìyànjú láti pè wá láti wá bá yín ṣe ètò, bóyá ẹ fẹ́ ṣe àjọ̀dún àbí Christmas carol tó ń bọ̀ lọ, Christmas tó ń bọ̀, tẹ́ bá fẹ́ ṣe, ẹ pè wá ní Kaftan TV, àwa bá yín ṣe é tó dẹ̀ máa dùn, tó máa ní gbọ́ngbọ́n nú. Owó tá a máa béèrè lọ́wọ́ yín kì í ṣe owó tó ga ni lára púpọ̀, tó yẹ pé ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀ báyìí ni a bá yín ṣe é, tó yẹ pé inú tẹ̀yìn gán dùn.
Á dùn sí i.
Àtún wá gbé sórí afẹ́fẹ́ táwọn èèyàn máa bá yín wò ó, tó wá pé ah, ilé ìjọsìn yìí, ẹ̀mí Ọlọ́run wà ń bẹ̀. Kì í ṣe pé a fẹ́ polówó ilé ìjọsìn, a bá fẹ́ polówó olùdásí ẹni tí Ọlọ́run fi ṣe, torí Jésù Ọlọ́run lolùdásí, kò sólùdásílẹ̀ kankan. Ẹni tí Ọlọ́run fi sí ojú iṣẹ́ pé máa mójútó, kí kó yẹ pé ìwọ ló máa darí àwọn ètò kan bẹ̀. Ẹ pè wá, àwa bá yín ṣe, ṣùgbọ́n kì í ṣe ẹnìyẹn la fẹ́ gbé lárugẹ, bí kò ṣe iṣẹ́ tí Ọlọ́run
Iṣẹ́ tí Ọlọ́run ti ara wọn ṣe.
àwọn Ṣe tó dẹ̀ tipa tó gbé wọn pé kán jẹ́ aṣojú tí Ọlọ́run gbé ìjọ ẹ̀ sókè, torí gbogbo wa náà níjọ. Ìbá jẹ́ mọ́ṣáláṣí, ìbá jẹ́ ẹ̀yin tó lẹ́sìn títí wa Ẹgbẹ́ tàbáláyé, ìbá jẹ́ church náà ni.
Àbáláyé.
Ẹ pè wá, ẹ kàn sí wa lórí nọ́mbà tá à ń ṣe àfihàn ẹ̀ hàn ní gbogbo ìgbà. Ẹ lè bá wa pàdé lórí ẹ̀rọ alátagbà wa, Instagram ni o, Facebook ni o, lọ́lọ́kọ̀ YouTube, ẹ bá wa pàdé. Ẹ tó wá jẹ́ pé YouTube wa lẹ fẹ́ lọ, Kaftan TV, Káṣàlàyé, #Káṣàlàyé, wọ́n máa gbé lọ sí ojú ètò tá a ti ṣe sẹ́yìn.
Kaftan TV.
Tó bá yẹ pé ẹ fẹ́ bá Kaftan TV gan sọ̀rọ̀ tààràtà ní nọ́mbà tá à ń fi hàn lórí ìpolongo wa, ẹ kàn sí nọ́mbà náà, wọ́n á bá yín sọ̀rọ̀ nítùbínùbí bẹ́ẹ̀ ṣe fẹ́ gbà, bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Tẹ́ bá yẹ bá pàdé lórí Instagram wa, òun náà fi ń ṣàfihàn ẹ̀ fún yín, ti tèmi àti ti Ajífowókẹ́, wọ́n fi ń ṣàfihàn ẹ̀ báyìí Lórí Instagram, lórí Facebook bákan náà. A tún wà lórí Facebook yẹn, Kaftan TV, ó wà lórí Facebook.
Kò síbi tá a sí mọ́
Kò síbi tá a sí. A dẹ̀ ń re a wà lórí Twitter náà kó tó di pé wọ́n fi comma lórí àpọ́n tí ń yọ ọ́lẹ̀ díẹ̀ díẹ̀ báyìí.
fi gègé
Ẹ jẹ́ ká délé agbára, tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ má bá wa bọ̀. A ní ká gba ibi ayọ̀, ibi ìdùnnú, ibi ẹ̀bùn yìí, ká gbà wọlé lónìí, ìyẹn látàrí iṣẹ́ tí Ìkẹjà Electricity Partners Dash Me Foundation to support the needy. Iléeṣẹ́ mọ̀nàmọ́ná ẹ̀ka ti Ìkẹjà, wọ́n ti pinnu láti ní ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú àjọ aláàánú kan fún ìrànlọ́wọ́ àwọn aláìní. Kí ni ìdí tán fi ṣe eléyìí?
Ẹni tí ó ṣe olórí àti olùdarí wọn tó ń jẹ́ Felix Olú Ofuele, ó sọ wípé ọ̀nà tí àwọn gbà rèé láti lè jẹ́ kó má jẹ́ pé àwọn kàn ń gbà lọ́wọ́ aráàlú nìkan.
Adarí ti ẹjọ́ iná mọ̀nàmọ́ná.
Iná mọ̀nàmọ́ná ti Ìkẹjà.
Mr. Felix Ofuele,
Yes. Ó ní ọ̀nà tí àwọn gbà rèé láti lè give back to
the society, community.
Nǹkan tí àwọn ń gbà lọ́wọ́ wọn. Wọ́n dẹ̀ sì rọ gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ní abẹ́ wọn wípé ẹni tó bá ní nǹkan tí ó rí pé òun ò lò mọ́, yálà aṣọ ni, bàtà ni, àbí electricity tó rí pé kò Kì í ṣe èyí tó ti já o, èyí tó wà neatly used, bí wọ́n ṣe sọ, èyí tó wà neatly used, wípé kí wọ́n mú sílẹ̀ láti wípé tó bá dẹ̀ ti mú fún àwọn Dash Me Board yẹn, wọ́n lè tà á kó fi ṣe owó, wọ́n á dẹ̀ fún gbogbo àwọn aláìní, èèyàn kan ẹ̀bùn kan ni wọ́n fẹ́ ṣe.
Kì í wá ṣe èyí tó ti já o. Wọ́n fẹ́ ṣe. Àwọn aláìní yẹn á jẹ́ aláìní kan ẹ̀bùn kan. Kì í ṣe pé wọ́n máa kó gbẹ ẹ̀. Wọ́n ṣe léyìn ní àtàrí International Charity Day èyí tí ó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá náà, fi ní kí oníkálukú máa mú tó bá ní kó mú jáde. Ẹ̀ ń gbà gbogbo àwọn òṣìṣẹ́ wọn ń bẹ̀ náà, gẹ́gẹ́ bọ́n ti sọ, wọn náà darapọ̀ láti fi ẹ̀bùn yìí sílẹ̀. Nígbà tí Chief Operation yẹn, Mọ́rìnsọ́lá Arógundádé, ó sọ pé ìgbésẹ̀ kan gbòógì pàtàkì òun ni ìran yìí tó jẹ́ pé àwọn àjọ iléeṣẹ́ NEPA ní nǹkan gbà lọ́wọ́ aráàlú kan dá padà. Èmi wá sọ fún yín pé ẹ̀dá kankan padà, nítorí mo fẹ́ sọ báyìí, gbogbo ìgbà tẹ́ bá ti gbé owó lé owó ná, ẹ jẹ́ kí àwọn tó ń bá yín ta owó sí prepaid meter kí wọ́n mọ̀ yìí pé code mi láti máa fi sanwó wọlé láti bíjọ́ 3 bíjọ́ 4, láti bíjọ́ 3 bíjọ́ 4, a níná nílé ọ̀dọ̀ wa. A mọ̀ pé code wọn ti, a mọ̀ pé increase tariff, ṣùgbọ́n a kò a mọ̀ bóyá a máa tún fi code míì sí ni. Kéèyàn ní owó lọ́wọ́ kó má lè rí náà lò. Gbogbo ẹ̀mí mọ̀ bí ọ̀rọ̀ náà yín mọ̀nàmọ́ná tẹ́ ẹ wá gbé kalẹ̀, ẹ̀ kàn wá dojú ẹ̀rù ẹ̀jẹ̀ ó yéèyàn bẹ́ẹ̀ ṣe ń ṣe. A máa sọ ní tẹ́ ń gbà lọ́wọ́ aráàlú ó ju nǹkan tẹ́ ní pé ká máa fáwọn aláìní lọ. Àwọn tó nílò nǹkan wọ́n pọ̀ ju nǹkan tẹ́ ń ṣe yìí lọ. A ní pé nǹkan tẹ́ ṣe ò dáa, ṣùgbọ́n ọ̀rọ̀ náà mọ̀nà bẹ́ẹ̀ ṣe ń ṣe kí ló náà tẹ́ máa ṣe náà recharge card àwọn tó àwọn ẹ̀rọ alágbèéká.
Bẹ́ẹ̀ ni, àwọn tó ṣe lé, àwọn tó wà ní abẹ́ ìrùlé Ìkẹjà Electricity lọ ṣe lé.
Náà ṣe ẹ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ abẹ́ òrùlé ẹ̀ à ń sọ nípa ṣèbí one person as a one gift for one person náà ṣe. À ní kì í ṣe àbẹ́ wọn náà wà, wọ́n darapọ̀ mọ́ wọn ní ṣe wọ́n lọ bá wọn ní.
Àwọn tó kù náà, ẹ mọ̀ pé area àtọ̀dọ̀ yín lè tún yàtọ̀ sí ti Ìkẹjà.
Kọjá rọ́bà kan náà ní pọ́n change tariff, tó bá ti fi owó lé tariff, wọ́n á change code tẹ́ máa fi náwó tẹ́ máa fi.
Bí wọ́n ṣe ń change code yẹn, ó yẹ kí wọ́n communicate sí Ó yẹ kó communicate sí aráàlú pé change ti wà o, code báyìí lẹ́ máa máa lò ó sí.
ṣé aráàlú kọ́tà ń sọ nìyẹn. Láti fi recharge ọ̀, bóyá tẹ́ bá dẹ̀ ti ń change code yẹn, kẹ́ ti fi sípẹ́ tó bá ti ra owó iná ní àkókò báyìí, ó ti wọ code yẹn ti wọnú ẹ̀ tààràtà. Ẹ wá ní pé àwa ní kó owó ṣe.
Owó máa wà lẹ̀, kò ní síná.
Àní kò ní síná. Ẹ mọ ẹ pé ó fẹ́ pé ó dà pé ẹ tí mọ̀ tẹ́ ń ṣe lórí ọ̀rọ̀ náà mọ̀nàmọ́ná yín tẹ́ lẹ́ ń gbé kiri, ẹ tí mọ̀ nǹkan tẹ́ ń ṣe lórí.
Ọlọ́run á fún wọn ṣe.
Gbogbo ìgbàlẹ̀ máa fún ẹ kàn máa fáwọn èèyàn ní azu tí ò necessary. Ẹ wá ń gbé nǹkan torí ẹ wá ń partner pẹ̀lú gift one person.
Díẹ̀, díẹ̀, díẹ̀ náà
Ohun tó máa jẹ́ káràlú dùn, inú aráàlú dùn jù, ọ̀rọ̀ náà ni. Ẹ jẹ́ kó bó ẹ má fa ayé ní èèyàn lára lórí ọ̀rọ̀ pé kán tó rí prepaid meter gbà, wàhálà. Tó bá tún gbà, ohun tó ju wá rí ká tó bẹ̀rẹ̀ sí rí kíni ẹ̀ lò.
Tẹ́lẹ̀ wọ́n ní ọ̀fẹ́ ni prepaid meter.
Ọ̀fẹ́ ni o.
Kì í ṣọ̀fẹ́ o.
Wọ́n yìí sọ pé ọ̀fẹ́ ni.
Kì í ṣọ̀fẹ́ rárá.
Ṣèbí tán sọ nìyẹn lọ́fẹ̀ẹ́ ni.
Nǹkan tó ń sọ nìyẹn pé ọ̀fẹ́ ni, bọ̀ ẹni tó bá fẹ́ gbà á mọ̀ pé kì í ṣọ̀fẹ́.
Ẹ ọgọ́dà náà àwọn ọlọ́fẹ̀ẹ́ ni.
Kì í ṣọ̀fẹ́.
Wọn lẹ́ni tó ń tàn àtẹni tí wọ́n lè yàn lójú kí pàdánù rọ.
Bẹ́ẹ̀ ni, ẹni tó bá ń purọ́ fúnra rẹ̀ Tẹ́ni tó bá tiẹ̀ ń sọ fún bá tiẹ̀ mọ̀.
á mọ̀ pé ó ń parọ́. Á mọ̀ pé òun parọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má bínú pé ojú wa fẹ́ lè díẹ̀ náà tún máa gbà lọ sọ́dọ̀ àwọn NNPC báyìí. Group Managing Director, ìyẹn Mele Kyari, Kyari tún nílẹ̀ náà tún jẹ́. Wọ́n ti ń ṣe wọ́n fi àyè Àfojúsùn àyè lẹ̀ ₦900 billion fún kẹ́ni?
àfojúsùn. Fuel subsidy fún 2022.
Fuel subsidy tó sọ fún wa pé àwọn ti yọ.
Nígbà tí mo ti ẹ̀ka ròyìn ẹ̀, mo ní à ṣe bí wọ́n sọ pé wọ́n ti yọ fuel subsidy, èwo tún wá ní ₦90 billion tí wọ́n tún ṣàfojúsùn báyìí?
Dà Pé a kò yé wa nǹkan ní pé ìjọ kò sí ńgbà kan bàbá wa David West, wọ́n ní kò sí nǹkan tó ń jẹ́ fuel subsidy, páwọn nǹkan náà ṣàpapín ẹ̀. Nígbà tó yá la tún gbọ́ pé fuel subsidy wà.
Fuel subsidy Wà.
Nígbà tó yá la tún gbọ́ pé Wọ́n ti yọ.
Wọ́n tún ní wọ́n ti yọ. Bẹ́ẹ̀ni.
Nígbà tó ní agbára NNP marketers kan lọ sọ́jà kan lọ máa rà á, ohun tó bá wù wọ́n ni kán máa tà á. Òun ló bá wa lórí ọ̀rọ̀ èlò náà ti ń ta 160, kí náà ń tà á?
168.
Nǹkan ta àmì ó bẹ̀rẹ̀ láti 161 sí 168 ṣá.
168, Bẹ́ẹ̀ni.
Bí tó bá ti wù ẹ́ kó ti rà á ni. Bó bá ṣe pọ̀ lọ́wọ́ ẹ̀ sí òun ló ṣe máa rà. Èèyàn ra 1 litre, kò kún ike omi.
Ike omi Eva water.
Kò kún ike omi, ike omi wọ́n sanwó òpolówó fún wa, kò kún ike omi.
Yeah.
Ẹ́ ní ìta ń sọ ẹ̀kọ́ kún ìyẹn 1 litre. Mo bá wò, mo ní Ọlọ́run ṣàánú wa. Mi tẹ̀ mọ́ tó ó fún ní ₦200, ó dàbọ̀ fún change, bóyá 168 náà ta níbi tó ti rà.
Wọ́n lè kò sí change ₦2.
₦20.
Ṣáàtì ẹ̀ náà tó bá jẹ́ 168, àwọn bíi change kékékékéké bẹ́ẹ̀ yẹn.
Ah, lẹ́kọ̀ọ́ mi rò pé mo ti rí ₦5 ń sọ̀nà ti jìn.
Bẹ́ẹ̀ ni, the best thing téèyàn bá tiẹ̀ fẹ́ ṣe irú àwọn owó bẹ́ẹ̀ yẹn, kéèyàn ó pé ya fi ATM ẹ̀ kó fi san.
Ó dáa náà.
Àbí nà.
Cashless policy la wà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣáà ní pé àwọn ṣe gbà ti ń ṣègbáradì ẹ̀ báyìí pé ₦900 billion náà fẹ́ fi ààyè ẹ̀ sílẹ̀ láti máa fi ṣe ìrànwọ́ fún epo, gbogbo epo bẹtiró. Ó dàbí yẹn náà lójú.
Bẹ́ẹ̀ni.
Epo bẹtiró.
Fuel subsidy.
Èmi ò mọ̀ bóyá bó ṣe ṣe gáàsì afẹ́fẹ́ ìdáná kò ṣeé kọlù.
Bẹ́ẹ̀ni. Ó wọ́n
12 kg báyìí, ₦6,000.
Kí tiẹ̀ ní òun wọn lórílẹ̀‐èdè yìí?
Ṣé kò sí subsidy fún gáàsì ni?
Kò sí o.
Gbogbo wọn tí àwọn olóúnjẹ tẹ́ pé wọ́n ti wọ́n dẹ̀ ń gbà wọ́n yànjú ká máa lọ fẹ́fẹ́ gáàsì. Gbogbo àwọn olóúnjẹ tẹ́ pé oní pọpọ́ọ̀fù, alákàrà, gáàsì náà lò tẹ́lẹ̀.
Gáàsì ni gbogbo wọn ń lò.
Nísìn wọ́n ti padà sí di èédú ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n tún ti yalugbó, wọ́n ti ń gégi lulẹ̀. Ẹ̀dẹ̀ ní ká protect forest wa. Ọ̀dà náà ọ̀rẹ́ iṣẹ́ yìí náà lọ́wọ́ ń bẹ̀ o, àmọ́ tí ẹ̀ ń ṣe.
Ẹni tó ṣe oògùn fún babaláwo tó ṣe oògùn fáfẹ́ ẹ̀ fún aáyán.
Àfẹ́ẹ̀rí fáyán.
Òun ló ṣe àrìnà kò fádìyẹ náà.
Fádìyẹ.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yìí ṣe rí.
Kọ́lá ṣàánú wa o lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo nǹkan ló gbówó lórí gógógó, àti mọ́tò àti gbogbo ẹ̀.
Àmín o.
Omi inú ọ̀rá gan kò ṣeé kàn.
₦10. Bọ̀ àwọn kan ní
Tẹ́kìnì mẹ́ta ₦50.
Mẹ́ta ₦50. Ọkọ lọ́run ṣàánú Èyí tèmi yìí máa ń ra ten naira ní káàrà ₦5 tẹ́lẹ̀.
Ibi tó ti dínwó jù nìyẹn. 20 20 naira A ò ti tán, mẹ́ta ₦50 ní. Ẹ anẹ́ká lọ sí ti ọ̀dọ̀ àwọn darandaran. Wọ́n ní pé wọ́n kó ẹran wọ ìlú ní ìlú Àbújá, wọ́n dà á sójú títì ní Federal Capital Territory.
Ah, bẹ́ẹ̀ no, àwọn gangan ló ń ṣèjọba náà, àwọn gan ló ní ìlú.
Àwọn náà ní ìlú.
Àwọn náà ní ìlú. Mo rí fọ́nrán kan nígbà kan, wọ́n ní ẹni tí ó bá fẹ́ rí tiẹ̀ ṣe ní Nàìjíríà, wípé wọ́n wá ya màálù síbẹ̀, wípé kó kọ́kọ́ respect Màálù yìí náà before any other thing.
màálù. Ẹnu rẹ̀.
Nǹkan tí ò yẹ kí ó ṣẹlẹ̀ rárá lórílẹ̀‐èdè Nàìjíríà. A dẹ̀ ní ààrẹ Bẹ́ẹ̀ ni, a dẹ̀ ní ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà wa yìí, wọ́n dẹ̀ rí nǹkan kan ṣe sí, yàtọ̀ sí pé wọ́n tún dẹran síbẹ̀.
Federal Capital Territory. Àwọn onímọ́tò, àwọn tó ń lójú ọ̀nà
àwọn káwọn yẹn, wọ́n tún ba mọ́tò wọn jẹ́. Àwọn èèyàn tó bá fẹ́ rìn, wọn ò lórí ọ̀fẹ́ àti rìn, tí ò dẹ̀ sí nǹkan kan tí ó ti ẹ̀yìn ẹ̀ yọ. Kí Ọlọ́run ṣàánú wa ni.
Wọ́n ní pé ó mú mi rántí gbà kan nígbà ọbí ọ̀sẹ̀ mélòó kan, oṣù tó kọjá ni mo rìnrìn àjò lọ sí ìpínlẹ̀ Èkìtì. Láwọn tí wọ́n bá wọ mọ́tò pọ̀, ọ̀nà tán pè ní express Iléṣà Ifẹ̀, ó ti yé yín, ọ̀nà tí wọ́n pè ní express, torí èmi ò rí bí express.
Express náà.
Express gbo láwọn tọ́jú owó mọ́tò rẹ wá ní ó dà kó gbàbẹ̀ kọjá lóru, ó tún wá ń padà, ó tún padà sí Èkìtì ní ó dà pé wá ń padà.
Ó wá lóru ńgbà táwọn bọ̀ bí aago 2 òru ìjọ yẹn náà pé wọ́n ṣáà náà tan torchlight báyìí. Ó ní dírẹ́fà wọn kọ́kọ́ tẹ̀sán, ó ní bóyá lẹ́yìn tó kọjá Òṣù, wọ́n bọ̀ lọ́nà Ọ̀fẹ́ yẹn, wọ́n bọ̀ lọ́nà Ìbàdàn ni, tó kọjá junction Òṣù yẹn ni. Ó ní wọ́n ṣáà tan torchlight báyìí, torchlight wọ́n ṣáà lọ́wọ́ tó ń tàn ń ṣe wọ́n fi ṣe. Ó ní dírẹ́fà ní àwọn aráabí ti dé, wọ́n fẹ́ jí àwọn gbé. Wọ́n ṣe jí ọba, wọ́n wọnú ààfin lọ jí ọba gbé ní òkè ọ̀yà náà, oríṣiríṣi. Ó ní dírẹ́fà yẹn ní kí oníkálukú kó tẹríba nínú kán má yọrí sókè, kán bend down nínú mọ́tò, wípé kán dẹ̀ di nǹkan mú dáadáa. Ó dàbí pé dírẹ́fà yẹn ti wá ṣetán, ó ti gbà rí pé ohun tó bá máa gbà bẹ́ẹ̀ bá tiẹ̀ bá pàpà jí àwọn gbé, nǹkan kan
àwọn yìí máa máa tiraka pé kán má rí àwọn gbé.
Ó nígbà tó wá yẹ pé kí tó tẹná lọ báyìí, ló bá rí i pé ó ní wọn ọkàn náà wọ́n ó dà pé wọ́n ti rí i pé wọ́n rò pé ọ̀tọ̀ làwọn tán dúró. Wọ́n náà Fúlàní wá bọ́ síta, wọ́n wá ń ṣe báyìí, wọ́n wá ń juwọ́, wọ́n wá ń juwọ́. Nígbà tó iná yẹn wá tàn sí pé ó ń juwọ́, kì í ṣe pé bóyá àwọn ajínigbé wá. Nígbà tó máa súnmọ́ wọn, ó ní màálù tó wà ní ẹ̀gbẹ́ tó pọ̀, ó náà pọ̀, ó lóun mi ò sí bẹ́ẹ̀ o, ó láfẹ̀ tó 200, mi ò sí bẹ́ẹ̀ o lẹ́gbẹ̀ẹ́. Wọ́n wá láti di pé wọ́n á yẹwọ́ síbòmíì pé nígbà tó bá di pé wọ́n màálù yẹn á jẹ́ funfun, so tó wá tètè jẹ́ kán rí pé kì í ṣe pé ó dà pé àwọn lè ń kó ẹran jẹ ni.
Pẹ̀lú bọ́n ṣe ní kán máa ẹran jẹ yìí, ṣe bí wọ́n ti sọ wípé kí wọ́n má kó ẹran jẹ oko mọ́.
Ẹ wọn tí ìgbégbèsè náà nìyẹn pé tá a bá sọ nǹkan, ọ̀tọ̀ ní ká sọ nǹkan, ọ̀tọ̀ ní ká gbégbèsè, kò tí ì sanction lórí ẹ̀ náà ni.
Àbọ̀ gómìnà Akérédolú ti gbégbèsè, wọ́n ti implement
nínú gómìnà mélòó gbogbo náà jókòó náà jọ ṣàdéhùn àbí àti èèyàn kan nínú mélòó ẹgbẹ́ gbígbà bí àwọn tó ṣèdánwò tó gba 60 nínú 300 tẹ́lẹ̀ náà pass.
Àwọn pass.
Aṣáàdúpọ̀ lọ́wọ́ Ọlọ́run pé Kò gbódò.
kò tiẹ̀ gbódò.
Bí ẹ sọ alẹ́yìn yàtọ̀ sí yẹn, ìpínlẹ̀ Zamfara náà wọ́n ní pé ọ̀rọ̀ lórí fóònù, ẹ̀rọ alágbèéká, gbogbo wọ́n gbégi lé pé kò sáyè mọ́. Ó ní ìdí tán fi sọ bẹ́ẹ̀. Ó dàbí pé ọ̀rọ̀ fóònù iná yẹn fi ń ráyè wọlé sí wọn lára ṣiṣẹ́ láabi tí wọ́n ṣe.
Wọ́n sọ fáwọn iléeṣẹ́ wọn wípé kí gbogbo wọn pé kí wọ́n shut down system wọn Látàrí pé àwọn Boko Haram wípé wọ́n ti hijack system wọn yẹn.
System. System.
But nígbà tí mò ń ka ìròyìn yẹn lọ, wọ́n ní yàtọ̀ sí nǹkan tí wọ́n ní kó ṣe yẹn, wípé if care is not taken, wípé wọ́n máa make sure pé àwọn láti lè dáàbò bo àwọn ìlú, wípé àwọn tó bá ń lọ síbi iṣẹ́, pé kí gbogbo wọn séra wọn mọ́lé ná láti lè dáàbò bo ara wọn. But ìbéèrè tèmi Ìbéèrè tèmi wá rèé ni pé gẹ́gẹ́ bí àwọn ohun tí a máa ń rí kà, tá à ń rí gbọ́ tó ń ṣẹlẹ̀ ní north, wọ́n ní kì í ṣe pé bóyá àwọn lè sá, wípé táwọn bá wà nulẹ̀ gan, wọ́n wọnú ilé lọ kó àwọn.
Lórílẹ̀-èdè Nàìjíríà yìí náà. Ń bọ́ lọ mú kábíyèsí láàfin.
Bẹ́ẹ̀ ni, so àwọn tó nísìnyí tí wọ́n bá wọ pé àwọn láti lè dáàbò bò wọn, wípé àwọn ní pé kí wọ́n má lọ bí iṣẹ́, kán dúró sínú ilé.
Kán dúró sínú ilé.
Ṣé ó máa rọrùn fún wọn, nǹkan tí mo sọ náà nìyẹn.
Ó tiẹ̀ máa rọrùn fún Wọ́n kàn máa kanlẹ̀kùn ní kókó.
Ó yá, ṣílẹ̀kùn, yá, nìṣó.
Ó yá, ṣílẹ̀kùn bọ́ta.
Bẹ́ẹ̀ ni.
Tó bá dẹ̀ ṣe gìrìgìrì á
Lasting solution ni kí wọ́n wá sí problem tó ń ṣẹlẹ̀ yìí. Kì í ṣe pé ẹ má dúró sí wọ́n ti mọ̀ pé tó bá wà lé, wọ́n á mú wọn lé náà ni. Kò síbì kankan tó láàbò mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ìfúnwa.
Àti bó wà lórí bẹ́ẹ̀dì yẹn, wọ́n kọ àti àwọn sùn sórí bẹ́ẹ̀dì báyìí.
Wọ́n á jí ọkọ, ó yá, ìtòṣe tó
ètò ṣe yá dìde, ó yá tẹ̀lé wa. Wọ́n lè tún báyàwó ní nǹkan pọ̀. Wọ́n tẹ̀lé mú ọkọ àti ìyàwó kan ló yá, ọkọ ìwọ lọ báyìí, ìyàwó lọ báyìí, á lọ fìyàwó fẹ́ lòmíì lórílẹ̀‐èdè yìí náà ní ìjọ wo la fẹ́ bọ́? Ọlọ́run ọba kábíyèsí Elédùmarè.
Àwa máa gbọ́ pé àwọn kan ronú pìwàdà. So ìgbà tán ronú pìwàdà yìí, the next thing tó yẹ, wọ́n wá dáríjì wọn.
Wọ́n wá
Bíbélì náà ló ní pé ká máa dáríjì àwọn tó bá ṣẹ̀ wá náà. Lẹ́yìn ìgbà tí wọ́n dáríjì wọn tán, wọ́n ṣẹ̀ wá fi wọ́n sí security army, wọ́n gbà wọ́n sí army, Inú iṣẹ́ army.
inú iṣẹ́ army. Wọ́n wà lámì, wọ́n wà ní navy, wọ́n wà ní air force, wọ́n wà ní police, wọ́n wà ní NCDC, civil defence, gbogbo ẹ̀ náà wà, wọ́n wà ní DSS.
Àwọn tó ti pààyàn, tó ti sọ àwọn aláìní,
ẹ wọ́n fún wọn ẹ wọ́n tó ń ṣe ni pé wọ́n ń gbìyànjú láti ró wọn lágbára láti rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Tó bá kàn díjọ́ ọjọ́ kan ni wọ́n kàn ní bóyá ńgbà tí ààrẹ lè bá kúrò ńbẹ̀, ààrẹ tó bá wà ńbẹ̀, wọ́n kàn ní ó yá bàbá, ètò ṣètò, ó yá jáde, àwa la gba àkóso ìlú ìbáyìí. Wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan tó wù wọ́n. Àfi tí Ọlọ́run bá ti dìde lórí ìtẹ́ tó ń jókòó sí, tó lóun ò jẹ́ Ọlọ́run Elédùmarè mọ́, wípé ẹ̀yin áńgẹ́lì ẹ wá jókòó, èmi náà fẹ́ lọ sinmi, mo fẹ́ lọ rọjú nìkan ló máa ṣe ṣe. Tí ò bá ti ṣe ṣe, tọ́lọ́run sì ń jẹ́ Ọlọ́run, tọ́lọ́run sì ń jẹ́ Ọlọ́run, gbogbo ìgbìyànjú yín kò lè bọ́ sí i. Ẹ jẹ́ ká délé agbára, tá a bá padà dé, Ká Ṣàlàyé sì ń tẹ̀síwájú, ẹ máa bá wa bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé ti ọjọ́ ajé Monday, ọjọ́ 6 oṣù kẹsàn-án ọdún, oṣù alálùbáríkà ọdún 2021. Tẹ́yìn bá ṣe darapọ̀ mọ́ wa, a ti sọ nípa àwọn màálùú tó gba ìlú Àbújá kan, ọ̀nà wà lójú títì tó jẹ́ pé ọgbó ọ̀rọ̀ okòwò mọ́tò wọn bí wọn dáa. A dẹ̀ sọ pé bóyá torí pé ìkan lára wọn, adarí wọn tóun náà ní wọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ okòwò, ọrọ̀ ajé tó ń ṣe òun ló ó wà lórí àlééfà, nítorí túmọ̀ sí pé gbogbo àwọn tó ń tún dẹran wọn láǹfààní.
First citizen ni wọ́n.
Wọ́n ní first citizen ni wọ́n. Ìyẹn nìkan tá a sọ ká tó lọ sílé agbára. Àwádìí náà nìyẹn. Darapọ̀ mọ́ wa ní gbogbo ẹ̀rọ alátagbà wa pátápátá, Facebook ní, Instagram ní, YouTube ní, àwa ń bẹ̀ nínú ọlọ́kan òjọ̀kan Kaftan TV, #KáṢàlàyé. Tó bá pẹ́ Ká Ṣàlàyé lè fẹ́ wò gbogbo ètò wa pátápátá, gbogbo náà ló dùn wò, ló rẹwà, la máa rí ẹ̀kọ́ pàtàkì kọ́ níbẹ̀. Bàbá, a ní ká gba ibi ìwọlé báyìí nípa ọ̀rọ̀ kíni èsì ìdánwò JAMB tí àwọn ọmọ wa ṣe ní kò pẹ́ kò pẹ́. Wọ́n ti fi àfihàn ẹ̀ báyìí pé àwọn 10 ló perégedé jù.
Top 10.
Top 10 tó wà lókè téńté, top 10 tó wà lókè téńté pẹ̀lú ìpínlẹ̀ wọn. Abẹ̀rẹ̀ látòrí ẹni tó gbà tó jù, tó gbà jù, wọn pè ní Wonuba Chibukem, 358 nínú 400, 358 òun ló gbà. Àwọn ọmọ bẹ́sì WAEC àti àbí NECO ẹ̀ bó ṣe máa lọ. Bákan náà ni Adéògùn Ọrẹolúwa, ìyẹn gba 350. Àjàyí Isaiah, ìyẹn gba 349. Ṣẹ́wárí Chibukem yìí, ṣe pé kì í ṣe orúkọ Yorùbá ni, ṣùgbọ́n ìpínlẹ̀ Èkó ló wà.
Ló wà, ọmọ Èkó, ọmọ wa náà ni. Bẹ́ẹ̀ni.
Wọ́n wá tún sọ yìí pé nínú gbogbo 10 tá à ń sọ yìí, ọkùnrin ni mẹ́sàn-án.
Obìnrin ni ẹyọ kan.
Obìnrin lẹ́yọ kan. A sọ pé bóyá gender ni tá à ń sọ yìí, bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n a fẹ́ gbára wa níyànjú náà ni pé ẹ jẹ́ ẹ yọ̀ǹda ọmọ wa kan náà kàwé, Ẹ yọ̀ǹda wọn.
obìnrin láti kàwé.
Àwọn ìpínlẹ̀ náà wà ní.
Àwọn ìpínlẹ̀ tí ó mú tó gbé first teacher, first position, because wọ́n ní two two students each, ní ìpínlẹ̀ Èkó, Ẹdó àti Èkìtì, nítorí ọmọ méjì méjì ni wọ́n ní tí ó perégedé. Àwọn ìpínlẹ̀ tó kù náà ní Ọ̀ṣun, Ọ̀yọ́, Ògùn àti Rivers State. And gbogbo àwọn ọmọ 10 yìí, first choice university tí wọ́n ní wọ́n fẹ́ is Covenant University.
Àwọn mẹ́wẹ̀ẹ̀wá yìí, Covenant University.
Àwọn Covenant University lọ ní àwọn fẹ́ lọ. Àwọn kan sì sọ pé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University làwọn fẹ́ bọ́, first choice wọn is Covenant University.
Covenant University.
So àwọn àjọ yìí náà tó wá sọ pé àwọn wá fẹ́ fi ṣe nǹkan kan so that gbogbo university pátápátá wọ́n á lè ní the same scores, wípé iye cut off mark báyìí ni gbogbo wọn pátápátá máa ní, wípé wọ́n ì tí ní concrete agreement lórí ẹ̀, but wọ́n ti Yeah, so that a lè ran everybody lọ́rùn pé any university tó bá wù Á lè lọ.
Gbogbo máa ní. Wọ́n gbìyànjú láti gbé ìgbésẹ̀ yẹn. fẹ́ lọ. Èmi ohun tèmi tèmi fẹ́ sọ níbẹ̀ ni pé ó lè jẹ́ Covenant University gbogbo wọn mú. Ilé ẹni àwọn aṣáàní ti ìjọba, ti àpapọ̀ àti ti ìpínlẹ̀. Àwọn ọmọ yìí náà, àwọn òbí wọn náà, wọ́n dọ́gbọ́n sí ni. Nígbà bá ní kọ́ ọmọ lọ yunifásitì, course ọdún 4, àbíṣe ọdún 8. Nígbà ìjọba kọ̀ tí ò dá àwọn olùkọ́ lóhùn. Ìyẹn ẹ̀kọ́ ìkejì, ohun ìgbàlódé kò tún sí.
Kò sí ní iléèwé ìjọba.
A ní nígbà tí bàbá wa Fẹlá kọ, mọ́tò ló fi kọ ná, 44 sitting, 99 standing, suffering and smiling. Mọ́tò náà fi kọ́. Wọn mọ̀ pé iléèwé yunifásitì gan, ibi akẹ́kọ̀ọ́, ilé ẹ̀kọ́ ó máa di ó máa di ńgbà tẹ́ bá pé seat 50 lẹ́ní, àwọn 500 ló ń gba lecture.
Kò tiẹ̀ sí iléeṣẹ́ tí ò jìyà báyìí.
Kò sí public address system.
Ìwọ tó bá gbọ́ ló gbọ́, bó bá dẹ̀ gbọ́.
Ìwọ tó bá tiẹ̀ ti pẹ́ wọlé fún lecture bá.
Pẹ́ wọlé náà, bọ́ọ̀lù fẹ́ pẹ́ wọlé, kò sí.
Àwọn tó bá tètè dé gan Ẹni tó bá tètè dé gan, tó bá ní lecture ní 7 o'clock, àwọn student àti débẹ̀ ní 6 o'clock, wọn ò ní ríbi jókòó.
ó tiẹ̀ rọ́gbọ́n dá sí. Ọ̀rọ̀ díògbò ńgbà tó yẹ pé seat tó wà nílẹ̀, 100 èèyàn ló lè gbà. 500 student fẹ́ lọ ṣe lecture.
Ló dẹ̀ wà bẹ́ẹ̀, bẹ́ẹ̀.
Ó bá lọ bẹ̀ láago 12 òru, ó bá dé nítorí túmọ̀ sí pé ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ kò ní bìkítà láti lọ kíláàsì àníbá, kò sí public address system.
Oyin oyin máa báyọ̀ bẹ́ẹ̀ náà.
Ṣé ó rọrùn kéèyàn dúró Kéèyàn dúró fún 2 hours, kó tẹ̀ jẹ́ 1 hour?
Kò wà conducive.
Àwọn tó ń ṣe usher nílé ìjọsìn gan, wọ́n rìn káàkiri, wọn dúró sójú kan. Àbí kẹwàá dúró ẹ nígbà nǹkan tó lùkọ́ nǹkan, ṣé olùkọ́ fẹ́ parẹ́ ni?
Ẹ tiẹ̀ lè fọkàn sí.
Bó bá pariwo tó o, tó bá yá, á di pé kinní kan ó ní ẹ fún wọn lóúnjẹ, ẹ fún wọn lówó láti tọ́jú ara wọn dáadáa, ẹ jẹ wọn salary, ẹ gbogbo ẹ̀ ló wọ́ra pọ̀ láwọn òbí fi ní pé kọ́ màá máa lọ sí No, kí jẹ́ Covenant University, kan máa lọ léèwé yunifásitì aládàáni.
Covenant University. Káwọn ọmọ pa àwọn máa sanwó. Aládàáni,
kan máa lọ bẹ̀. Nígbà tó bá yẹ ti ń lọ síta aládàáni, á di pé àwọn náà pariwo, ah, owó iléèwé pọ̀. Ẹ̀yin máa sọ kinní kan, ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó ń lọ sáwọn private university tàbí secondary school àbí primary school, ọmọ tá a bí ni. Ó kò wọ́pọ̀ kẹ́rí pé ẹ mú ọmọ àbúrò, ọmọ ẹ̀gbọ́n tó wà lọ́dọ̀ yín kẹ́mu lọ private, àbí pé ó ti ṣe JAMB.
Kẹ́mú lọ́bẹ̀.
Ọmọ ẹlòmíì tó mọ ọmọ tó mú lọ sí private university, ó lè ní first cousin, second cousin, tàbúrò ní àbí tìyàwó ẹ̀ ní àbí tiẹ̀, tó jẹ́ pé ó ti ṣe JAMB bí ẹ̀ẹ̀mẹrin, bí ò bá mú Unilag, bí ò mú gbó ṣáà mú àwọn university pé course tó fẹ́ lọ ṣe, torí pé cut off ó ń jákulẹ̀, kò ráyè lọ. Ọ̀dọ̀ yín ló wà, òun ló ń bá yín fọ mọ́tò, òun ló ń bá yín lọ ọjà, òun ló ń fọlé, òun ló ń tún lè ṣe. Ọmọ tí yín, ẹ̀ mú lọ private university.
Private University.
Gbogbo ẹ̀ ló máa lẹ́yìn tọ́lá máa ń kọ́ nìkan pé ṣé ìwọ náà lọ́wọ́ ń bẹ̀?
Gbogbo wa láti ẹ̀ lọ́wọ́ ń bẹ̀ bí ayé ṣe dà báyìí.
Gbala lọ́wọ́ ń bẹ̀. Ọ̀dà náà ló dífá tó túmọ̀ fún Lagos Task Force offers to educate àwọn èèyàn kan. Wọ́n ní Lagos State Task Force ṣé kí ni wọ́n ti fara wọn jìn báyìí o láti ṣe ìrànlọ́wọ́ àti ìdánilẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni, fún àwọn tó ń ṣiṣẹ́ mọ́tò, tí ẹni tó bá wùn ni òun ọ̀pá wọn ní dandan o, wípé ẹni tó bá mọ̀ pé o fẹ́, because ẹni tó bá fẹ́ ẹ̀kọ́, ó fẹ́ ìmọ̀. Ẹni tí ó bá sì fẹ́, ẹni tí ó bá fẹ́ ìmọ̀, ẹranko ni Bíbélì sọ. So wípé ẹni tó bá wùn láti ẹ̀kọ́, Wípé àwọn ṣetán láti là wọ́n lọ́yẹ̀, láti sọ gbogbo òfin, àwọn gbogbo ọ̀nà tó yẹ kí wọ́n máa ṣe, so that wọ́n ní máa rìn ní ibi ọ̀nà tí ò yẹ kí wọ́n rìn, BRT lane, wọ́n ní máa rìn bẹ́ẹ̀.
Bíbélì pè. láti gba ìdánilẹ́kọ̀ọ́.
Gbogbo wọ́n lè máa obey traffic rules wa.
Ṣe ara àwọn traffic rules yìí, mo fẹ́ kọjá ní ibì kan, ẹni tó bá ti ń rìn ní àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Èkó láti bí ọdún tó kọjá, ó dà pé mo béèrè béèrè yẹn lọ́wọ́ commandant FRS ńgbà yẹn, mi ìrántí. Ẹ kàn rí i pé wọ́n falà gálagàlà báyìí bíi yellow. Owó pọ̀ àwọn agbègbè kan wà láti bí ọdún tó kọjá rẹ̀ pa tí ń rìn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àwọn agbègbè kan tó tún tún ibẹ̀ ṣe dáadáa, bí àpẹẹrẹ Pen Cinema ń sìn, tìgbà kan Tìgbà kan ó yàtọ̀ sí bó ṣe wà ń sìn.
Ìlà yẹn wà bẹ́ẹ̀, bẹ́ẹ̀ni. Nísìn.
Mọ́tò tí ó ń gba ju road yẹn, wọ́n máa dúró fúnra wọn. Àwọn tó fẹ́ gba abẹ́ bíríìjì lọ síbi ojú irin, ó máa ní bó ṣe iná yẹn, ó ní bó ṣe ń ṣe.
Wọ́n á dúró.
Lọ́yìn òdì kejì lọ́nà yẹn, Abẹ́òkúta road yẹn, Kì í ṣe express, títí ó Abẹ́òkúta road yẹn.
Express road. Abẹ́òkúta road yẹn.
Ìyẹn náà wà ń bẹ̀. Àkíyèsí tí mo ṣe ni pé mọ́tò dúró, mọ́tò dúró, àwọn ènìyàn dúró. Nígbà tó yá, mọ́tò wa, èmi dúró torí mo ti rí pé kò sí mo yẹ fẹ́ rìn, iná yẹn máa ti tán fáwọn ẹlẹ́sẹ̀, á tán red kí mọ́tò kó lè máa lọ.
Tí mọ́tò yẹn
Arábìnrin wa sáré, "Madam, ẹ dúró, madam, ẹ dúró." Ó ti wá bó ṣe wá dé òdì kejì, bí yóò rò pé mi mọ nǹkan, ó ṣáà dúró tí mo wá fi kọjá lọ bá. Ó wá ní, "Ẹ̀ ń pè mí lẹ́ẹ̀kan, kí ló dé?" Mo ní, "À, madam, ẹ̀yin ò rí náà ni, iná ti tán, ó ti fẹ́ tán red one ló wà, kí ó bọ́ sí red fẹ́yìn tẹ́ fẹ́ kọjá."
Kọjá.
Ó wá ní kò yé òun, ò mọ nǹkan òun, ó ní iná. Mo wá fi ó ní a ṣé n tó ń sọ ni pé àwa tá a bá fẹ́ kọjá, a gbọ́dọ̀ dúró tó bá tan red, àwọn tí tó bá tan green kan? Mo ní ìyẹn ni pé mọ́tò máa dúró, ẹ̀yin lè kọjá. Arábìnrin yìí, màmá yìí ò mọ ìtumọ̀ náà yìí.
Í ṣàwọn onímọ́tò.
Ìdánilẹ́kọ̀ọ́ tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ nílò polongo. Ibi tí mo mọ̀rọ̀ lọ nìyẹn. Yẹ iná àmì yellow colour tẹ́ fà sáàrin títì, ẹ rí gbà mí bá mọ́tò tí tó tọ́ iná tan red, ó tan green, mọ́tò kan kan máa bọ̀, á gbé báyìí, mí àtún máa gbé bọ̀. Wọ́n fẹ́ gbára wọn máa wọ́n pé ṣáwọn onímọ́tò yìí ròbí kan sì tó yẹ pé tẹ́ ẹ bá ń bọ̀ láti Wemco Road tó fẹ́ jáde sí Ọba Ògúnjì tó lọ sí Stadium Road yìí, kò sí náà, kò sí traffic light ńbẹ̀. Ní ìgbà míì tá a bá fẹ́ gbabẹ̀ kọjá, LASTMA ò ní síbẹ̀, èèyàn ní LASTMA àsọpọ̀ ṣojúṣe wọn, ṣùgbọ́n nígbà tí a bá fẹ́ fi iṣẹ́ pa àwọn ẹni ẹlẹ́ni lórí, Ó máa sún wọn gbà mí.
Máa sáwọn náà.
Pàápàá jùlọ, ṣe láwọn tó ń ṣiṣẹ́ ojú pópó nípínlẹ̀ Èkó, iṣẹ́ náà ń ṣe.
Wọ́n ń try o.
Mo sọ kinní kan pé iná kò control mọ́tò, èèyàn tó ń wà níná ń control. Ẹlòmíì iná yẹn, kí iná yẹn kó tàn báyìí, ó fẹ́ kọjá, kò rán iṣẹ́. Ilé ìṣe pé àwọn oní yellow bus nìkan.
Kì í ṣe ní yellow bus nìkan.
Àtàwọn private gan.
Àwọn onímárúwá, àwọn onímárúwá gan.
Bí yellow náà aláwọn Private.
Àwọn ò tiẹ̀ obey traffic. Bẹ́ẹ̀ ni.
Private.
Wọn ò tiẹ̀ ń obey.
Tí wọ́n ní yellow yàtọ̀ pé àwọn tí wọ́n fi ń ṣe okòwò.
Okòwò, bẹ́ẹ̀ ni.
Ṣe private gan ò ṣe tán láti dúró fún iná ẹ̀. Ẹ wá ní wàá sọ wá ní pé wọ́n mú àwọn ẹ̀yin náà, pàápàá tẹ́ bá fẹ́ mú yàn, ẹ lọ dúró sí kọ́nà. Nàìjíríà, mo ti rí i pé agbófinró afẹ́ kó kùnà.
Bẹ́ẹ̀ ni, kó tó di pé wọ́n mú ẹ.
Kó tó mú ẹ, àwọn nǹkan rẹ tèèyàn. Mo ti béèrè lọ́wọ́ agbófinró rí pé wọn kò sí sáàyè ń bẹ̀, bóyá one way ọ̀nà. So wọ́n á drive, wọ́n á dé, wọ́n á ní à pé mo wá dúró, mo wá béèrè lọ́wọ́ pé, "Ṣé bí ìgbà kì í ṣe one way?" Wọ́n wá sọ fún mi pé ó ní kí n wọlé. Ṣe é pé àwọn ṣọ́ọ̀bù tó wà bẹ́ẹ̀ náà wá dá mi dúró pé kí n má wọlé, pé kí n má lọ, pé one way ní kí n lọ gba ìrẹ́ wọn. Mo wá rìn síwájú, mo wá park sí lára ṣọ́ọ̀bù yẹn, mo wá padà wá bá kí n tó débẹ̀, àwọn èèyàn ti lọ bá, wọ́n ti lọ bá, wọ́n ti lọ bàjá. Kọ́ńtà gbìyànjú láti sọ ni pé ẹ̀yin tá sọ̀rọ̀
Wọ́n tún máa tìyàn pé kí wọ́n kó commit, tó bá lè tó bá ti commit tán yẹn, owó tí wọ́n fẹ́ gbà yẹn ni.
Ẹ bá débẹ̀, a máa sọ ẹ tó bá náà fẹ́ ṣèdánilẹ́kọ̀ọ́, wọ́n ní pé wọ́n fẹ́ collabo pẹ̀lú àwọn National Union of Road Transport Workers tí Alhaji Musiliu Akínsànyà MC tó jẹ́ alága wọn ní ìpínlẹ̀ Èkó. Wọ́n fẹ́ collabo pẹ̀lú wọn. Mo gbìyànjú láti lọ sọ́fíìsì wọn tó wà lẹ́kọ̀ọ́ gbígbà yẹn, wọ́n bá ní kí n máa kọ lẹ́tà wá pé mo fẹ́ bá chairman sọ̀rọ̀. Mo ní mo fẹ́ ṣe interview fún chairman, ní máa kọ lẹ́tà wá. Mo yá yí padà torí fún àǹfààní tiyín náà ni. Èmi ò rí nǹkan tó lé nínú ẹ̀ pé àwọn nǹkan báyìí báyìí ń ṣẹlẹ̀, àǹfààní tiwọn náà ni. Wọ́n á ní kí n lọ máa kọ lẹ́tà, máa kọ tani fẹ́ máa kọ lẹ́tà sí, àdá ní kí n address ẹ̀ to kinní kan, kí lè iṣẹ́ mi lọ máa kọ lẹ́tà pé I please, I wish ànànà ó kù díẹ̀ káàtó. Tí a bá ní pé ká ranra wa lọ́wọ́ láti jọ ní àjọsọyépọ̀ fún ìdánilẹ́kọ̀ọ́ task force, kò sígbà tí ìbára síbẹ̀ náà nìkan yóò lọ kọ lẹ́tà wa ní ìgbà tó wá di pé kóníròyìn dọ́dọ̀ yín. Èmi ò sọ pé àwọn oníròyìn kan kì í sọ àhesọ ọ̀rọ̀ láti ọ̀nà láti tàn mọ́lẹ̀ sí àhesọ ọ̀rọ̀ òun ni tá a bá wá bá yín pa fẹ́ fọ̀rọ̀ wá yín lẹ́nu wò. Ilé ó yẹ kẹ́ ẹ mọ àwọn oníròyìn tí wọ́n máa béèrè béèrè tẹ́fẹ́ kí tó máa di pé kẹ́ máa ní ọ̀gá àdìtọ̀. Ó yẹ kẹ́ ẹ mọ̀ tó bá yẹ pé ó rí bẹ́ẹ̀, ẹ̀yin tẹ́ fi sípò láti jẹ́ adarí níbẹ̀, ẹ mọ nǹkan tẹ́ fẹ́ sọ. Tó bá béèrè béèrè kan lọ́wọ́ yín, ó yẹ kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa sọ, torí iṣẹ́ ìlú ò lè gbé dání. A mọ̀ pé ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ tó máa di pé ó máa tako nǹkan tí tó máa kó wàhálà bá nǹkan ètò tẹ́ ẹ ní sílẹ̀. Kò dẹ̀ sẹ́yìn oníròyìn tó wá bá yín tó máa gbìyànjú pé tó máa gbà lérò pé kẹ́ pàdánù iṣẹ́ yín. Kò sẹ́, torí ó mọ̀ pé níyàwó ẹ lọ́mọ ẹlẹ́bí. Ṣùgbọ́n bóyá ń tẹ́ ń rò ní pé gbogbo oníròyìn tó bá bá yín, ó fẹ́ gbowó, ẹ ẹ̀ fẹ́ fi ṣe ẹ kí náà ṣe ń pè náà, miscellaneous. Ẹ fẹ́ àwọn owó miscellaneous yín bíi 900 billion subsidy, ẹ fẹ́ fi tẹ́ǹdì, bóyá ẹ ní gbogbo kò yé wa. Ẹ tó bá wá bá yín, ẹ fún wa láyè láti bá yín sọ̀rọ̀. Ìbéèrè tẹ́ bá mọ̀ pé ó kù díẹ̀ tí ò yé yín, ẹ lè ní pé ká dúró ká ṣàlàyé fún yín, ká ṣàlàyé lẹ́tọ̀. Tá bá nípa fẹ́ bá yín sọ̀rọ̀, kì í sọ̀rọ̀ pé bóyá à ń wá ṣubú yín, kí ẹ pa à ń wá pé afẹ́yẹ̀yẹ yín. Ẹ mọ̀ tẹ́ ń sọ. Èmi ò kọ lẹ́tà sí ọ́fíìsì NURTW torí mo fẹ́ bá wọn sọ̀rọ̀. Ó dà pọ́n jẹ̀jọ́ gbé gègé kan lè báyìí sìn national nìkan, àwọn nìkan náà lè sọ̀rọ̀, gbogbo branch wọn, wọn lè sọ̀rọ̀. Àmọ́ tó fà mo ẹlọ́rọ̀ àwọn ìyá lọ́jà gan, a gbìyànjú láti bá màmá wa Fọláṣadé Tinubu Òjó sọ̀rọ̀. Díbàyẹ̀ ń sọ yìí, bóyá olójú ọ̀tọ́ dẹ̀ ń bá sọ̀rọ̀ ni, kò yé wa. Ṣùgbọ́n tí ò yé wa ni pé kò sí ìròyìn, kò síbi tẹ́ ẹ ti sọ̀rọ̀ jáde Tí ò ní kan àwọn táwọn kan ò ní gbọ́ yín. Kì í ṣe gbogbo tẹ́ ń fojú sùn yẹn, kọ̀rọ̀ tẹ́ ń tó ti bẹ̀ jáde nìkan àwọn nìkan kọ́ náà ń gbọ́ yín. Ẹ ọ̀pọ̀lọpọ̀ gbọ́n tẹ́ ń sọ. Tẹ́ bá ti fojú sun ilé agbóhùnsáfẹ́fẹ́ kan pé bẹ́ẹ̀ lẹ fẹ́ máa lò, ẹ tẹ̀síwájú. Èèyàn ló fàjẹ́ pé àwọn máa sọ tó wù wọ́n ta nípa yín pé àǹgbà tẹ́ ẹ̀ bá wọn sọ̀rọ̀. Èmi ò mọ nǹkan tó fàjẹ́ pé kátólì bá ń sọ̀rọ̀, ẹ wá sọ̀rọ̀ kẹ́tẹ̀ kẹ́tẹ̀ tó dé bẹ́ẹ̀ ni ọwọ́ kan ní gbogbo ẹ̀. Ńgbà tẹ́ tó wá dé bẹ́ẹ̀ sìn, ẹ ti wá di, ẹ ti wá mọ odi ìlú.
Protocol máa tẹ̀lé.
Ara ẹ̀kọ́ ìdánilẹ́kọ̀ọ́ tó fẹ́ kọ́ yín ni kọ́ máa gbà tani ò mọ̀ pé kọ́ máa gba BRT, má foko mi dọ́nà. Wọ́n ti kọ́ tipẹ́ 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 tipẹ́, ṣùgbọ́n àti private o àti ọlọ́kadà yẹn ti gbàgbé wọn, BRT lè yẹn ni.
Bẹ́ẹ̀ni, wọn lọ́nà mi.
ibẹ̀ ni Wọn lọ́nà míì, ibẹ̀ náà wà wà. Àtàwọn yellow bus náà, wọ́n ní kó tó débẹ̀, àwọn máa gbà, àwọn ti lù jáde, àwọn kìnnì kan jáde. Àwọn èrò gan fẹ́ kán máa gbórí bí tí gbogbo mọ́tò bá bọ́ sórí BRT lè kò túmọ̀ sí pé kò sí BRT lè mọ́. Ìdánilẹ́kọ̀ọ́ tẹ́ máa ṣe tó yẹ pé abala kan lẹ máa dúró sí, ẹ ṣe ìpolongo ẹ̀ lọ́nà tó yẹ pé ẹ lè máa jáde láti bá àwọn èèyàn sọ̀rọ̀ lóòrèkóòrè. Bàbá wa Jẹ́jẹ́láyé, ẹ̀yìn CSP Ṣọlá Jẹ́jẹ́láyé, àwa náà fẹ́ bá yín sọ̀rọ̀. Task force, a máa gbé kámẹ́rà wá bá yín nípa ẹ̀ pé tá a bá débẹ̀, lè lẹ́wà ní Secretariat àbí nǹkan, ṣùgbọ́n a máa gbìyànjú, àwa máa bá yín, a máa bá yín sọ̀rọ̀ lórí ẹ̀.
meeting.
MC Olúọmọ, tabatúndé ọ́fíìsì, tẹ́ bá tún ní ká tún lọ gbé lẹ́tà wá, tá bá gbé mọ́tò débẹ̀, tá ní pé ẹ lè bá wa sọ̀rọ̀ àfi kí a lọ kọ lẹ́tà wá. Àwọn ò ní kọ lẹ́tà ń tẹ́ fẹ́ ṣe collabo yín pẹ̀lú environmental special offences.
Unit.
Wọn la fẹ́ bá yín sọ̀rọ̀ lé lórí collabo yín bolẹ̀ bá dé. Ara collabo tẹ́ fẹ́ ṣe náà, ẹ tún ronú sí nǹkan kan. Ìdọ̀tí pọ̀ ní gáràjì, ìdọ̀tí pọ̀ ní gáràjì o. Ní ọ̀sẹ̀ tó kọjá, ọjọ́ Friday, òjò tán ló rọ̀, àwọn tán ròyìn, wọ́n ní Agége ipe omi ò ríbi lọ. Torí pé mo ti ṣàkíyèsí àwọn gáràjì tí ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní apẹ̀rẹ̀ tán lè jù dọ̀tí sí, yálà nínú bọ́ọ̀sì ni o tàbí ní gáràjì. Wọn ò ní. Àwọn tó dẹ̀ tún ní
Owó cleaning, wọ́n dẹ̀ máa ń gbowó cleaning lọ́wọ́ àwọn onímọ́tò, owó cleaning, security.
Tó ń gbà tó bá ti mu nǹkan tó fẹ́ mu tán báyìí, bóyá Customer ni o, kí ló ń pè, kí ló ń pè ní passenger, tí passenger bá ti mu tó fẹ́ mu tán, àwọn tó ń ta ọjà ní gáràjì náà.
Wọ́n á jù sílẹ̀ bẹ́ẹ̀. Wọ́n á jù sílẹ̀.
Mo máa ń sọ lórí ètò kan tí mo ṣe lórí rédíò pé ọ̀nà láti mú kí ìdọ̀tí kó kásẹ̀ ńlẹ̀, wípé ìjọba mọ̀, wọn ò gbégbèsè. Àwọn tó dẹ̀ kán jẹ́ kán, àwọn tó yẹ kán lò láti jẹ́ kán gbégbèsè ìjọ. Mo ti jábọ́ lórí afẹ́fẹ́ ńjọ́ kan rí tí mo ti rò pọ́n máa mú un ni wọn ò lò ó. Ọ̀rọ̀ ó rọrùn jù. Ó rọrùn jù.
Ní ayé ìgbà kan ni wọ́n gbé gbogbo mọ́tò pátápátá gbọ́dọ̀ ní
Dustbin, gbọ́dọ̀ ní basket ńbẹ̀.
Sí inú kíni bọ́ nísìn kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀ mọ́ báyìí.
Ìkan tí mo wọ̀ lọ́sẹ̀ tó kọjá, ó bá ní ọba lẹ sticker kan mára basket yẹn, "Drop your rubbish here." Mo ní ẹ wo, ẹ wo òyìnbó.
Rubbish náà ni.
Drop your rubbish here. Kí driver máa gbé rubbish lọ Kí driver máa ru rubbish yẹn lọ.
Rubbish tó yẹ kó ń di owó fáwọn kan.
Ẹgbẹ́ tí aláwọn kankan wà tó yẹ pé onímọ́tò kan tó lè máa ra mọ́tò ẹ̀ mú wò pé ṣé lè mọ́tò sọ bẹ́ẹ̀. Ìyẹn kọ́ nǹkan tó ń sọ lórí ètò. Ẹ wo, oríṣiríṣi ni ìdánilẹ́kọ̀ọ́ tí environmental and special offences ní ìpínlẹ̀ Èkó, CSP, tí CSP Ṣọlá Jẹjẹláyé tí wọ́n jẹ́ adarí wọn. Ìdánilẹ́kọ̀ọ́ tẹ́ fẹ́ ṣe kì í ṣe lórí ọ̀rọ̀ kan máa fi oko omi dọ́nà BRT nìkan. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀, wọ́n mọ̀ mọ̀ rúfin ẹ̀ ni. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ dọ̀tí ní gáràjì, kọ́ máa da ìdọ̀tí sójú títì ní gáràjì ní gbogbo ọ̀nà.
Kọ́ mójútó.
Tọ́jú bá ti rọ̀, afẹ́fẹ́ bá fẹ́ agbèlọ́nu ọgbàrá inú gọ́tà.
Gọ́tà.
Tọ́jú bá rọ̀, àdìpá. Wọ́n sọ pé gbogbo oṣù September yìí, déjìdé ni wá, a máa òjò máa rọ yàtì.
Òjò ní. Gẹ́gẹ́.
Bó bá sì ti ń rọ̀,
Kí gbogbo wa kí a gbáradì.
ẹ̀yin tẹ́ tún Ẹ̀yin tẹ́ tún wá mọ̀ tẹ́ ẹ yan ká máa da ìdọ̀tí sínú, òjò ló rọ̀, òjò ló fẹ́ lóṣù yìí, mo fẹ́ sáré. Lagos State ń ṣèpolongo ẹ̀ mi mọ reason yẹn gbé ìpolongo yẹn wá sórí Kaftan TV kán lè mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ní nǹkan tá à ń sọ. Gírígírí wọn lè máa dá sínú ọ̀gbàrà. Ẹ́ tọ́jú bá wá rọ̀, àwọn míì máa gbálẹ̀ ṣọ́ọ̀bù wọn báyìí, wọ́n máa gbàdá sínú gọ́tà.
Wọ́n máa gbẹ̀dá sí. Yàtọ̀ sí even gan, yàtọ̀ sí àwọn tó ń gbálẹ̀, àwọn tó ń ṣe iṣẹ́ agbálẹ̀ yẹn, àwọn gan wọ́n ń dà sínú gọ́tà nígbà míì.
Bẹ́ẹ̀ ni. Mo tiẹ̀ rí kan, mo sọ́ngbà yẹn tí mo pe ìkan lára àwọn ọ̀gá wọn níbi wọn láéláé pé ó dùn mí pé Kí n tó mo ìbá ya fọ́tò àbí kí n tiẹ̀ record ẹ̀, mọ́tò ti move. Ah, ó ká mi lára nígbà tá à ń sọ ìyẹn làbá máa gbé káàkiri, ó máa go viral ní ó yẹ kó ti yé yín. Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́, ká rí dájú pé à ń mójútó àyíká wa. Ìdánilẹ́kọ̀ọ́ tẹ́ fẹ́ ṣe, ibi tẹ́ ti fẹ́ ṣe, àfẹ́ bá yín sọ̀rọ̀ kò lábò náà pé wọ́n sọ pé dandan dandan o, ṣùgbọ́n ẹnẹ́ni tó bá béèrè ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀ gbọ́. Ìyẹn látàrí àwọn tó bá fẹ́ kọ́, tó fẹ́ mọ̀ nípa kínní. Àwa gẹ́gẹ́ bí ẹnìkan ní Kaftan TV Yorùbá, ká ṣàlàyé, afẹ́kẹ́ wá ṣàlàyé fún wa.
Bẹ́ẹ̀ni, kó má kàn jẹ́ àwọn drivers so kí wọ́n jẹ́ kí àwọn tó máa benefit from that kí wọ́n pọ̀.
onímọ́tò nìkan, àwọn Kan pọ̀, òun náà là ń sọ, gbogbo á pọ̀ ká gbọ́ nípa nǹkan tí wọ́n fẹ́ ṣe. Ìyẹn ní abala tìyẹn. Wọ́n ní kú òdọ́jọ́ àrùn òdóṣù ló mú wa lọ sí ti ọ̀rọ̀ arákùnrin wa kan, ìyẹn àbúrò ẹni wa, ẹ̀gbọ́n wa, ìyẹn Ọmọyẹlé Sowore, àbúrò wọn tí àwọn ọ̀daràn
tó ṣekú pa, tí ó ń jẹ́ Ọlájídé Sowore.
tán ṣekú
Wọ́n ní wọ́n ṣekú pa wọ́n ní ọjọ́ Friday nígbà tí wọ́n ń bọ̀ láti ilé ẹ̀kọ́ wọn ní Ìgbìnẹ̀dò University. Wọ́n ní and wọ́n study pharmacy ní ilẹ̀ Ẹdó.
Ní ìpínlẹ̀ Ìgbìnẹ̀dọ̀ University ni wọ́n wà tó ti ń ṣe ìkẹ́kọ̀ọ́ nípa nínú ọ̀rọ̀ ìpò ògùn pọ̀, studying pharmacy.
Nípínlẹ̀ Ẹdó. Tí wọ́n
Wọ́n ṣekú pa wọ́n ní agbègbè Ọ̀kadà nígbà tó ń bọ̀ láti ilé ẹ̀kọ́. Ọlọ́run ṣàánú Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, wọ́n láwọn herdsmen, a lè sọ bóyá herdsmen.
wa. Wọ́n ní wọ́n lè sọ bóyá herdsmen ni àbáwọn tó máa ń jíyàn gbé.
jíyàn A lè sọ.
Bọ̀ wọ́n
ṣùgbọ́n wọ́n ṣàpá ọmọ ọ̀dọ́mọdé ni wọ́n, Wọ́n àti pé 50 Ọ̀dọ́mọ kékeré ni wọ́n.
ọ̀dọ́mọkùnrin. 50 years.
Wọ́n pa wọ́n ní ìfọnáfọnṣu. Kọ́lọ́n ṣàánú wọn. Àwọn ọ̀dọ́, àwọn adarí ọjọ́ ọ̀la wa ó nìyẹn. A bá arákùnrin wa, ẹ̀gbọ́n wa, Ọmọyẹlé Sowore kẹ́dùn. Our condolences.
Ọlọ́run ní jẹ́ àríró.
Ọlọ́run jẹ́ àríró ẹ̀ mọ́. Láti Ká Ṣàlàyé, ẹ accept condolence wa. Kaftan TV lápapọ̀, ẹ accept gbogbo àwọn oníròyìn pátápátá, àfi ọ̀rọ̀ ìbánikẹ́dùn àfiránṣẹ́ sí yín ní ti àbúrò yín èyí tí ó jáde láyé. Kí Ọlọ́run kó bu òróró ìtura sí ọkàn yín.
Àmín.
Ilé àti ọ̀nà tí wọ́n fi sílẹ̀, kọ́lọ́n bá bójútó.
K'Ọlọ́run dì í mú. Àmín.
Erùpẹ̀ búburú, kọ́lọ́n bá bù kúrò lójú wọn. Lágbára Ọlọ́run Èdùmàrè, àní rí àtẹ̀yìnkú mọ́.
Àṣẹ o.
Gbogbo wa pátápátá la máa dògbó ká tó jáde láyé láṣẹ Elédùmarè.
Gbogbo àwọn tó dẹ̀ ń ṣe iṣẹ́ láabi yìí, ní agbára Ọlọ́run, Ọlọ́run á tó mú wọn.
Ọlọ́run tiẹ̀ kó máa mú wọn báyìí Kó mú wọn
Ọlọ́run á mú wọn. Tọ́lọ́run bá dẹ̀ ti mú wọn tán, ìjìyà tó tọ́ wẹ́ mo ń bọ̀ wá. Ọlọ́run kò yá lógún ọdún náà.
Kò yá lógún ọdún.
But tí Ọlọ́run bá máa dá sẹ̀ríà fún gbogbo àwọn tó ń ṣekú pààyàn lọ́nà àìtọ́ yìí, gbogbo wa náà la máa ojú gbogbo wa náà la máa fi Àmín.
A máa fojú rẹ̀ kò ní sẹ́yìn wa. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Ẹ jẹ́ ká ṣe ní kọ́mọ́nkóbó torí pé àròjọ muso lókun. Ẹ jẹ́ ká lè lágbára tá a bá padà dé, ọ̀rọ̀ nípa ìwà àbàjẹ́ òun náà la tún máa tẹ̀síwájú nípa ẹ̀. Ẹ má bá wa bọ̀. Wọ́n ní ẹ ṣe rere, ẹ ṣe rere, ẹ ṣe rere kó bàa lè yẹ wá. Wọ́n ní pé ẹni tí a fi tá a fi nǹkan ṣọ́, wọ́n ní ká má fi ẹran ṣọ́ ológbò, àbí ká má fi ẹran ṣọ́ egungun ṣọ́ ajá, ká má fi ọ̀gẹ̀dẹ̀, ká má fi ṣọ́ ọ̀, ká má fi ọ̀bọ ṣọ́ ọ̀gẹ̀dẹ̀. Wọ́n ní ẹ má fi egungun ṣọ́ ajá. Ẹ máa pé ewu lè àbúrò fi egungun ṣọ́ ajá yẹn bájá náà fi ṣe egungun. Ká má fi ẹran ṣọ́ ológbò, nbólógbò náà fi ó yé mi nǹkan tí mò ń sọ, nítorí pé àwọn tó yẹ kán ṣe aláàbò fún wa, àwọn ganan tó wá di kíni?
Àwọn ló ń gbé wiri.
Àwọn náà ń gbé, àwọn náà ń gbé wiri. Ìdí tí mo fi sọ pé ẹ má fi ẹran ṣọ́ ológbò òun nìyẹn. Ká má fi ológbò ṣọ́ ẹran ni, ẹran ẹ má fi ṣọ́ ẹ, nítorí kíni? Wọ́n ní security extortion, pàápàá jùlọ àwọn ọlọ́pàá wa, ìlọ́nilọ́wọ́ gba àwọn ẹ̀ṣọ́ aláàbò yìí, ó wá gbé pọn akọ̀dá. Wọ́n ní pé pàápàá jùlọ àwọn ọlọ́pàá wa, kọmíṣánná àti ìpínlẹ̀ Èkó, bàbá gbéná wojú inú bí bàbá.
Bọ́tá bá ní ká wò, kò sí ilé iṣẹ́, kò sí ibì kan tí ẹ máa lọ tí wọn kì í ṣe ìlọ́nilọ́wọ́gbà. Yàtọ̀ sí pé gbogbo ọmọ ta ẹ̀ṣẹ̀ bí lè ní ìgọ́mọ̀ pé Ọmọ ta ẹ̀ṣẹ̀ bí lè ní ìgọ́mọ̀ pé Tí wọ́n bá ní pé kó ṣiṣẹ́ ọlọ́pàá báyìí, ó máa mọ̀ pé
ó ṣe tán. Ọwọ́ lẹ́yìn.
Ọwọ́ lẹ́yìn ni. In fact, àwọn Ní ayé ìsinyìí, wọ́n ti wá ṣe báyìí mọ́, ojú ọwọ́ báyìí ni wọ́n tún máa fún wọn nọ́mbà.
Láyé ìgbà kan náà ṣọwọ́ lẹ́yìn. Ojú ọwọ́ ni.
Mi ìmọ̀ nǹkan tó ń gbowó ọ̀hún gan fún.
Òun nọ́mbà nìkan ni wọ́n ti ní pé dá mi lóhùn, táìmù tí lọ fẹ́ lọ dẹ́ lómi, tó fẹ́ lọ gba títí.
Bí pé wọ́n, in fact, ọ̀rọ̀ yìí ó sún sẹ́nu òbíyọ̀ tí àwọn tó yẹ kó máa dáàbò bo ìlú wa, àwọn gangan ló tún wá ń gbé wiri tí ní gbogbo nǹkan tá à ń ṣe yìí, gbogbo àwọn aláṣẹ náà ń gbọ́. Tí wọ́n bá fẹ́ mú wọn, in fact, ó ní àwọn time kan tí wọ́n lè mú wọn kọ́ lọ sí ilé epo ní nǹkan bíi aago 9 sí aago 10. Àwọn ọlọ́pàá Lálẹ́.
Lálẹ́ àbí láàárọ̀?
Àwọn ọlọ́pàá yẹn máa wà bẹ́ẹ̀, wọ́n tó máa fún wọn nọ́mbà. Ó yá, nọ́mbà kíní. Àwọn míì ó lè máa lo nọ́mbà mọ́, alphabet ló ń lò, bí nìwọ, sí nìwọ, kíní kan nìwọ, tí ò dẹ̀ sí nǹkan kan bọ̀. Nǹkan tá bá ní ka òun gẹ́gẹ́ bí àwọn nǹkan tá à ń gbọ́, wọ́n ní pé wọ́n láwọn tó ń jábọ̀ fún pé gbogbo owó táwọn gbà yẹn náà, wípé ó láwọn èèyàn kan tí wọ́n Kó tiẹ̀ láwọn èèyàn tó
Ẹ fọ̀rọ̀ pé wọ́n ń jábọ̀ lẹ̀ àbí wọ́n jábọ̀ lẹ̀. Ṣó tiẹ̀ wà, àtẹni tó ń jábọ̀ fún, àtẹni tó ń gbà láti lọ jábọ̀, ṣé nǹkan tí ó tọ́ ni?
Kì í ṣe ohun tó tọ́ láwùjọ o.
Ní tó máa fi pé káwọn tó ń ṣiṣẹ́ láabi gan tó ń gbẹ̀gbẹ́ wọn kọjá nìyẹn. ISB dání a ní pé ara bí ọmọ dáadáa pé ọ̀gá, wetin you chop remain.
Ṣé ẹni tó yẹ 100 naira ló ń gbà.
Ṣe 100 naira náà ń gbà? Wọ́n wá ná 1,000.
2,000, kó tiẹ̀ gùn 2,000, go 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 ní wọ́n ní check ẹ̀. Àwọn nígbà kan máa ní pé ìdí táwọn fi wà lójú pópó wípé láti lè máa check gbogbo àwọn tó àwọn gbéwiri, àwọn gbogbo ẹ̀, but àwọn tó bá ti fi lè bribe wọn báyìí,
So ṣé ni Wọ́n ti ń gbà kan ní kó má ṣe stop and search mọ́, àbí kí náà pè road block.
kọ́ máa lọ ni.
Kò tiẹ̀ wá yé wẹ̀ táwọn bóyá road block wá padà ní o. Àdẹ̀gbọ́n kíjọba tún ń sọ pé mo ní ẹ má ṣe road block ńgbà kan, ẹ má gbégi dínà mọ́ o. Ṣùgbọ́n sí wọ́n lè máa gbégi dínà àgbọ̀ yẹn, torí ńgbà táwọn ní kán wó gbogbo tó gèètì ńgbà yẹn àgbọ̀ Ẹ jẹ́ àgbọ̀ náà àti ìgbọ́ pé ó dà kán tún gbégi padà sójú ọ̀nà nìkan tá à ń sọ.
Pé wọ́n tiẹ̀ ń gbégi dínà.
Nínú mo gbọ́ nínú rédíò kan ní bóyá lópin ọ̀sẹ̀ yìí, bóyá òpin ọ̀sẹ̀ yìí, tẹ́nìyẹn pè sórí ètò yẹn pé ní agbègbè yẹn, mi ìrántí agbègbè yẹn mọ́, ó ní task force, àwọn ará atọ́kùn béèrè pé àwọn wo ni, ó ní task force, ó tún ní RRS. Àwọn á ní pé kó ń rí ìdánilójú ẹ̀ kán lè mọ̀ bóyá kí ó ní kò sí ni wọ́n máa ń yọ àwọn lẹ́nu. Aago mélòó? Ó ní alalẹ́. Ó ní aago mélòó ni ọlọ́kadà pọ̀lọ́kadà lẹ́nu yẹn, alalẹ́ bíi táìmù wo ìyẹn?
Alalẹ́.
Atọ́kùn béèrè pé bí aago mélòó, ó ní láàrin aago 8 sí 9.
Lọ́pọ̀ aago tó máa ń ṣe nìyẹn.
Ẹ̀jẹ̀ pa aago 10 ni bóyá tọ́kùn fẹ́ mọ̀ bóyá àwọn náà ti kọjá táìmù tán ní kán máa lò. Aago 10 náà ní kán máa lò nípínlẹ̀ Èkó. Ṣùgbọ́n nípínlẹ̀ Èkó, aago 10 ò lè wọ́ọ̀kì fọlọ́kadà nítorí pé ọjọ́ Friday ẹlòmíì lè rí aago 2 òru.
Tí kò sí mọ́tò, tí ò sí nǹkan kan.
Ẹbí èèyàn mi kan gan kátẹ̀fín ẹ ìgbà mi tójú bá rọ̀ bẹ́ẹ̀ ní rọ́lọ́kadà rárá, tójú bá dáná máa bọ́ síta. Àwọn tó ń gbowó lọ́wọ́ wọn yìí, a ní pé kán máa ṣe aago 10, ọ̀rọ̀ ààbò náà ni à ń sọ̀rọ̀ lé lórí. Ṣùgbọ́n àwọn tó ń gbowó lọ́wọ́ wọn yìí, kókó ọ̀nà tó fi ń gba owó yẹn ní òye mi.
Ní kò yé wa.
Àwọn agbègbè kan wà tó yẹ pé àwọn arábí máa lọ, wọ́n máa ń dúró síbẹ̀ ni láti gbowó lọ́wọ́ àwọn tó ń fi kinní ṣe.
Tẹ́ bá fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, wọ́n á ní láti lè fi máa mójútó ọ̀nà pópó. Yàtọ̀ sí pé wọ́n mójútó, ẹ máa gbọ́ wípé yàtọ̀ sí pé àwọn mójútó ọ̀nà pópó, àwọn tó ń ṣe wà ìta, àwọn tó ń ṣe agbésùmọ̀mí, láti ọ̀nà táwọn gbà fi mọ àwọn á tún fún ilé example kan pé nígbà táwọn lọ ṣe road search, road kinní kan, làwọn rí èèyàn kan tí ó fẹ́ jí nǹkan, làwọn rí èèyàn kan, pé ìdí táwọn fi ń ṣe nìyẹn.
Náà fi ń gbowó lọ́wọ́
But ìdí tó fi ń gbọ́ owó yẹn, àwọn tó dẹ̀ wà ní orí náà, wọ́n mọ̀ pé nǹkan báyìí ṣẹlẹ̀, wọn ò dẹ̀ tí ì rí nǹkan kan ṣe sí ọ̀rọ̀ yìí.
Ó dáná, ọ̀gá wọn sìn wọ́n ti sọ pé ẹnu ń bí àwọn kan máa ṣe mọ́. Tẹ́ bá gbàgbé, bàbá wa Muhammadu Buhari ó sọ ńgbà kan pé gbogbo wọn tán bá fún níṣẹ́ àgbàṣe kan lọ ṣiṣẹ́ wọn, kéèyàn mọ̀ mú cheque wá bá wọn.
Bẹ́ẹ̀ni.
Kí lè rí sí ẹ̀yin ará lé lórí ọ̀rọ̀ tí àgbéyẹ̀wò lórí bí àwọn ọlọ́pàá, àwọn agbófinró wọ́n ṣe ń lọ́ni lọ́wọ́ gbà láti gbowó
ní ọ̀nà tí ó tọ́?
Bẹ́ẹ̀ ni àní jù báyìí lọ lórí ètò Ká Sálàyé ètò ní ọjọ́ Ajé títí ọjọ́ Wednesday tẹ́ máa bá wa pàdé lórí àkọ́tún ètò Ká Sálàyé. Èmi Adéjọkẹ́ Bákàrẹ̀ pẹ̀lú Ọláìtàn Ajífowókẹ́, a ní pé ire àti ayọ̀ tábí dágbére fúnra wa lórí ètò lónìí, òun náà tó máa fi ríra pẹ̀lú àṣẹ Elédùmarè. Awo ò ní dàbí abẹ́ ẹ̀kọ̀ǹkọ̀ tó lọ sísàlẹ̀ odò tí ò padà. Abẹ́rẹ́ wa ọ̀nà máa máa là fún ni ní gbogbo ìgbà. Àṣẹ kó máa jẹ́ ti ẹ̀yin bàbá àti màmá wa, ẹ̀gbọ́n wa tẹ́ ń wò wá nílé. Ó dìgbà kan náà.
Ó dàbọ̀.
Mọ́nímọ́ní àwọn bàbá wa mọ̀ọ̀yàn mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.